You want to know what's going on in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Di gíláàsì wọn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ààfin, a rí gíláàsì tí wọ́n ti fọ́ báyìí ní ààfin kábíyèsí wa Ekúyàmẹ́kù Ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀. Gíláàsì mọ́tò ni wọ́n ti fọ́ yìí. So àwọn ọlọ́pàá tó wá rescue àwọn náà làwọn lọ. Gíláàsì ẹlẹ́kejì tó ń tó fọ́ lélẹ̀ láàfin. Gíláàsì ẹlẹ́kejì tí wọ́n fọ́ rèé. Àwọn ọlọ́pàá wà láàfin báyìí láti wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gíláàsì mọ́tò tó ń fọ́ lélẹ̀. So wọ́n dẹ̀ rẹ́dí láti wá bà nǹkan jẹ́ nínú ààfin ni. Ọpẹ́lọpẹ́ àwọn aráàlú àti àwọn ọmọ ìlú àti àwọn ọlọ́pàá tí ó ṣẹ̀ṣẹ̀ dé ìsìn ló gbà wọ́n sílẹ̀. So ààfin ni à ń wò báyìí. Gbogbo ògùn tó bá wọlé, gbogbo ògùn ló wà nílẹ̀. Àwọn RS láti ẹwà láti Aláùsá ni wọ́n rescue palace báyìí. Wọ́n pe àwọn station tó kù, ṣùgbọ́n àgbọ̀n tó ń sọ, but àwọn RS láti Aláùsá, àwọn ló wá rescue wa ní palace báyìí. Kódà wọ́n ṣì wà ní palace báyìí. Inú àwọn mọ́tò tó ti bàjẹ́ òun náà lẹ́wà yìí. Tẹ́ bá wo gbogbo lẹ̀, ìgò ìgò ló wà ní gbogbo lẹ̀ yìí. Ẹ jẹ́ ká wá ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú ẹ̀ tí a lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, á lè ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàfin. A wà ní ààfin kábíyèsí wa Ọba Ekúyẹ̀míkù Ọlọ́tọ̀ Ọ̀tọ̀ Àwórì. Ẹ máa bá wa ká lọ. Kò sí nǹkan kan mọ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tí nǹkan náà tó ṣojú ẹ̀ báyìí báyìí báyìí.
Amo amo amo. Láyé sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀.
My brother, mo fẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ fún wa live báyìí. Nù ẹ̀yin sọ̀rọ̀, ṣé wà ń bẹ̀? Ta ni? Ok, wọ́n ní ká lọ rí ẹnìkan nínú àwọn tó ṣojú ẹ̀. Ok, ẹ máa tẹ̀lé wa ká lọ, ẹ máa tẹ̀lé wa ká lọ.
The Genesis is just
Ẹ bọ́ síbi torí òrùn yìí.
The Genesis has been an issue all the while. When we get here this morning, we saw there were so many issues. There was no coming in, there was no going out. What really happened? We had to turn back, go through the other side, go through inside, inwards Ọ̀tọ̀, just to get to the palace, the central palace at Off Ring Road. Unfortunately, we got there, so many cows was available. There were lots of boys, guys, young, other people throwing bottles. Eventually, they spoiled so many things inside Oloto's palace. Vehicles were smashed, glasses were smashed, windscreen were smashed, side glasses were smashed. Unfortunately, they called the DPO Ijaniki endlessly. No response from him. No response. 1 hour, 2 hours, 3 hours. For almost 4 hours, there was no response from the DPO, Divisional Police Officer from Ijaniki. But thank God we now have the OP Messers. We have the RSS.
Okay.
Not quite long they arrived. After so many things have gone wrong. But thank God they are on ground and everywhere is getting calm. Alhamdulillah.
Okay. Thank you, sir. Thank you, sir. Can you show one of the
The vehicle is there.
Okay. Let's go.
That's the Hummer bus.
Okay. Okay, we are getting there now.
This is what the Ijaniki youth did this morning. While they were throwing stones, shooting guns, all sorts of. This is one of the damages. Let's go, you see so many others.
Okay, sir.
Another one.
This is another.
This is the side mirror.
Okay.
The windscreen is also smashed.
Okay. Can we see it live and direct? Can we see it?
That's the work of the Ijaleke youth. That was what they did to Oloto this morning.
Okay.
That was right now we are live inside Oloto's palace. That is what have gone wrong this morning. It's just too bad. Too bad. Too bad. Too bad. Arawa. Jekarawa. Jekarawa. Arawa.
My daddy, ẹ ra sà.
Wọ́n wà bẹ́ẹ̀ ọmọ Genesis ọmọ
Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàfin ọba, torí àwọn èèyàn ń wòye live and direct báyìí sà.
Ohun tó ṣẹlẹ̀ lé ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ o. Kò yé wa o. Táwọn ọmọ ọjà ní bá wọlé àwọn ọ̀fẹ́ bá gbogbo tá à ń ṣe jẹ́. Báwọn ní jẹ́ ká rí ìnáwó ìṣe ó yà á lẹ́nu o. Bàtọ́ wọn ṣe tí wọ́n àjà ń bẹ̀ o. Ìyẹn ló yà á lẹ́nu gbogbo ẹ̀, gbogbo mọ́tò, gbogbo ẹ̀ ló ti fọ́ gíláàsì ẹ̀ o. Ó sún wa o, àmọ́ tó ń ṣẹlẹ̀ o.
Ìjẹ́ ẹ jẹ́ ẹ dé police station láti lọ sọ fún àwọn ọlọ́pàá?
A pé DPO Ìjànìkì, a pé kò wá, a pé kò dá lọ́rùn ẹ̀yìn àwọn ọmọ Ìjànìkì tó ń jà yín wọn ló wà o, kò wá bí o.
Ẹ jọ̀ọ́, ṣáà lè mọ ìdí pàtàkì tó fi ń bá ará Ọ̀tọ̀ jà?
A ò mọ, kò yé wọn, àwọn náà ń kiri o pé kí wọ́n wá sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan, ṣùgbọ́n ohun táwọn kan wò ó bẹ̀ ni pé wọn ò fẹ́ ká rí ìnáwó ìṣe, ìyẹn ló bí wọn nú o.
Ẹ ṣé gan sà, á máa rí i bá. Ká tó lọ bá ẹlòmíì tó lè sọ̀rọ̀ nípa Balógun.
Balógun, Balógun. Balógun, wọ́n ṣèjà aṣọ wọn ni, ọjọ́ ẹ̀jẹ̀ ṣiṣẹ́ sáṣọ wọn.
Balógun, ẹ ra sà. Ẹ jọ̀ọ́, báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí ààfin yìí sà?
Balógun ọlọ́tọ̀ ni mí nítọ̀tọ̀ Àwórì mi.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wa báyìí báyìí?
Àlàyé ọ̀rọ̀ yìí gan òye àmọ́ nǹkan tó fa ìbínú láàárín tí àwọn ọmọ Ìjànìkí tí wá ń bá wa jà ń bí kò yé wa rárá. Láti ọjọ́ kejì tí a ti ṣẹ̀ṣẹ̀ ṣe ni wọ́n ti wá ń bá wa jà ń bí pẹ̀lú eégún adẹ̀dẹ̀ bó ìṣù yẹn. Láti gbà yẹn kò síjà wa àbá wọn jà o. Bí bá ṣe sọ̀rọ̀ tí báyìí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, a ò bá wọn jà, á tẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n wá ń bá wa mọ́lé. Gbogbo mọ́tò ọba ni wọ́n ti bàjẹ́. Gbogbo àyẹ̀wò wa tó wà níbi tí wọ́n ti yọ ta lára wọn sí, wọ́n ti tó mẹ́ẹ̀ẹ́dógún ní àwọn tí wọ́n yìnbọn fún. Ọlọ́pàá Ìjànìkí dẹ̀ mọ́ ń pa ẹ̀, wọ́n ti torí yẹn látàárọ̀ tí a ti pè wọ́n náà wá. Ọba gan pé dípò wọn kò dé bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ gba tá a máa rí wọn, a rí wọn ní ìta oníjànìkí tí wọ́n dúró síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ìjànìkí tó yìnbọn fún. Tó àmọ́ kan tá bóyá a béèrè fẹ́ bá a béèrè lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín lórí ọ̀rọ̀ yìí?
Kíjọba jẹ́ ká fojú àṣebi ká fi hàn wọ́n bá fi hàn torí àlè máa ṣe jàgídíjàgan láàárín ìlú kára ìlú balẹ̀. L'express ń sùn láti bí wákàtí 3, anybody ò lè lọ lórí pé wọ́n jókòó síbẹ̀, wọ́n yìnbọn. Ìjọba ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan. Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Èmi ní Balógun ọlọ́tọ̀.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Àmọ́ yín bá. Alright, ẹ máa tẹ̀lé wa ká lọ. Ohun mi ká tó lọ bá ẹ̀kọ́ láàárín àwọn tí ọ̀rọ̀ yẹn ń ṣojú ẹ̀ láti lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní ààfin pàtó. Ẹ ṣé gan. Ààfin náà la ṣì wà yìí. Ààfin náà la ṣì wà yìí. Ààfin náà la ṣì wà yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé gbogbo nǹkan ti lọ́lẹ̀ báyìí, torí a ti rí kábíyèsí wa náà pẹ̀lú àwọn àlejò wọn tí wọ́n ti ń jó, pẹ̀lú àwọn àlejò wọn tí ń jó, so kò sí wàhálà mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akọ̀ní ká fi tó yín létí bó ṣe ń lọ ni. Ẹ wo kábíyèsí wa Kúyàmẹ́kùn Ògún Àwò pẹ̀lú àwọn àlejò wọn. Kábíyèsí nìyẹn pẹ̀lú àwọn àlejò wọn. So ẹ fi ọkàn balẹ̀, kò séwu mọ́, kò sí ìjayà mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Aláùsá náà tán wá, wọ́n wá, wọ́n dẹ̀ gbìyànjú. God bless you.
Ògún Àwò nípínlẹ̀ Èkó, ẹni tá a bí nílùú Ọ̀tọ̀ Àwórì, ọmọ tí wọ́n bí nílùú Ọ̀tọ̀ Àwórì, ọmọ tó wá bí ní ọmọ Nàìjíríà, ìlú ńlá.
Orílẹ̀-èdè olómìnira Yẹn nílẹ̀ adúláwọ̀ wa ń bí.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni nílẹ̀ Oòduà lè tọ́ ẹ ti mọ̀ wípé káàkiri ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Kábíyèsí, ọdún 15 lórí àpèrè, ọ̀rọ̀ yìí tọ́pẹ́.
Torí pé ó ju ọpẹ́ lọ. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá ni wọ́n ń bá yín yọ̀, tí wọ́n ń bá yín dúpẹ́. Gbogbo ládéládé, gbogbo lẹ́ẹ̀kọ̀lẹ́kọ̀, tọkùnrin tóbìnrin ni wọ́n bá yín ṣe ayẹyẹ. Kábíyèsí, níbo ni ìlú Ọ̀tọ̀ Àwórì wà fún àǹfààní àwọn tó ń wò wá nílé?
Ọ̀tọ̀ Àwórì, ọmọ Nàìjíríà ni, ọmọ ìpínlẹ̀ Èkó ni, ọmọ ìjọ local government ni. Ẹ jẹ́ kí wọ́n sọ pé ọmọ Badagry division kí kọ́kọ́ sọ, ó tó á jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀jọ́ local government. Ọ̀tọ̀ Àwórì fúnra rẹ̀, òun ló ní Ọ̀tọ̀ Àwórì Development Center tó wà ní ìlú Ọ̀tọ̀ Àwórì.
Ọ̀tọ̀ Àwórì.
Ọ̀tọ̀ Àwórì ní ẹ̀gbẹ́ ọ̀tún, òun àti ìpínlẹ̀ Ògùn wọ́n jọ ní
Àlà.
Àlà. Tá a padà sí Èkó fúnra rẹ̀, òun àti Badagry local government wọ́n tún jọ ní àlà. Tá a padà sí orí Àmúwò Ọ̀dọ̀fin local government, wọ́n jọ ní àlà. So, Ọ̀tọ̀ Àwórì àárín ló wà. Ọ̀tọ̀ Àwórì wà láàárín. So ibi tí Ọ̀tọ̀ Àwórì wà nìyẹn. Ọ̀tọ̀ Àwórì ló fúnra rẹ̀, wọn ló tó wá jẹ́ ẹni tọ́lọ̀ ń pọ́nlé jù. Yunifásitì College of Education tó ti yunifásitì Ọ̀tọ̀ Àwórì ló wà.
Ìyẹn LASUED.
Bẹ́ẹ̀ni.
09037364778.
Local government tá a sọ yìí, Ọ̀tọ̀ Àwórì ló tó wà.
Ní ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè.
Ìjọba Ìjọba ìpínlẹ̀ ìdàgbàsókè Ọ̀tọ̀ Àwórì ló wà.
Ọ̀tọ̀ Àwórì.
Bẹ́ẹ̀ni. So ibi tọ́tọ̀ Àwórì wà ní.
Ó dáa kábíyèsí, ẹ jẹ́ ká wò báyìí torí pé ọ̀pọ̀lọpọ̀ ń wò wá káàkiri. Ẹ jẹ́ á gbé bó ṣe yẹ ká gbé. Ta ni ìyá àti bàbá kábíyèsí aláìlúwà lọ́tọ̀ tí Ọ̀tọ̀ Àwórì?
Ah, ìyá tó ẹ jẹ́ mi lọ́tọ́rí ìyá mi o, nítorí tí òòṣà alágbè bàbá ẹni ló wá fẹ́ gbẹbọ, ìyẹn là ń fa ẹran lé lọ́wọ́. Ilé ìyá mi, bàbá tó bí ọmọ Ìsẹ̀pẹ̀ ni ní local government, Badagry local government àti Ìdọ́yìn àti Ìrúnṣà Ìgèrè.
Ìyẹn ní àgbègbè wa ń bí.
Ní Ògùn, ẹjẹ ń ṣe báyìí, ní Ògùn State, ọmọ Ògùn State ni mí, torí ìyá tó bí mi nínú ọmọ Ìdọ́yìn ni, ọmọ Òǹsà ni, ọmọ Ìgèrè ni lógùn State. Ní ìpínlẹ̀ Èkó, màmá tó bí mi, bàbá tó bí ìyá tó bí ìyá mi níbẹ̀, bàbá tó wá bí ọmọ Ìsẹ̀pẹ̀ ni àti Mùṣín. Ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá, ìdílé 16 ló ti fẹ́ wá.
16.
Ẹ̀fẹ́ Bàbá tó wá bí mi nú, ọmọ ọ̀tọ̀ ni, ọmọ Ológbò ni bàbá tó bí mi nú.
Tó. Tó, ọ̀rọ̀ bí ẹ̀ ń gbọ́ látẹnu kábíyèsí aláìlúwà ọlọ́tọ̀ ti Ọ̀tọ̀ Àwórì yẹn fún ti ayẹyẹ ọdún 15 lórí àpèrè àwọn bàbá ńlá wọn eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dáa kábíyèsí, ẹ jẹ́ kí a wò ó báyìí. Ǹjẹ́ ẹ̀yin ni kábíyèsí àkọ́kọ́ ní Ọ̀tọ̀ Àwórì tàbí àwọn kan ti jẹ síwájú tẹ́lẹ̀?
Èmi náà bá 17.
Ìkẹtàdínlógún.
Bẹ́ẹ̀ni.
Tó ti jẹ ní Ọ̀tọ̀ Àwórì.
Bẹ́ẹ̀ni. Eléyìí tó wá ní ìwé ìjọba lọ tí wọ́n pè nígbà ayé àtijọ́ wọ́n máa mú ọba ni, ìwọ ló bá wa, ìwọ ló bá wa. Ṣùgbọ́n eléyìí tó ní àmì ìjọba nínú láti 1810, èmi nìkan.
Ní ẹlẹ́kẹrin báyìí.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn tí wọ́n ní ìwé ìjọba.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá wo, àwọn kan ti jẹ síwájú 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 tẹ́lẹ̀ kó tó di pé ìwé ìjọba bẹ̀rẹ̀ sí ní dé.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí aláìlúwà.
Bẹ́ẹ̀ni.
Ó dá, ẹ jẹ́ kí a wò báyìí, ní ìlú Ọ̀tọ̀ Àwórì, ìdílé mélòó ló ń jẹ ọba ń bẹ̀?
Ìdílé méjì ni. Ìdílé méjì ni. Àwa ìgà ọlọ́jà tí mo jókòó sórí tẹ́lẹ̀ báyìí, ìgà ọlọ́jà yìí. Ìgà kejì, ìgà Ìdó Ọgbẹ̀, àwọn olóyin ìkejì, àwọn ló kúrò ńbẹ̀ táwa bọ́ síbẹ̀.
Kí ó tó di pé wá kan.
Bẹ́ẹ̀ ni, kó tó kan ìgà ọlọ́jà.
Ó dára kábíyèsí, ní Ọ̀tọ̀ Àwórì, a rí pé Gbogbo ìlú káàkiri lóríṣiríṣi ni wọ́n ní àwọn ìletò, àwọn kan á pè ní agboolé, àwọn kan á pè ní ìgà gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Ní ìlú Ọ̀tọ̀ Àwórì, ó tó bí agboolé tàbí ìgà mélòó tó wà láàrin ìlú Ọ̀tọ̀ Àwórì?
Díẹ̀ nìkan, a ò lè kàgà tó wà lọ́tọ̀ọ̀tọ̀.
A lè kà á tán.
Ká padà sí ìlú tó wà lábẹ́ Ọ̀tọ̀. Ní ìlú tó wà lábẹ́ Ọ̀tọ̀, mo fi àwọn ìlú kọ̀ọ̀kan ṣo lórí ara wọn. Ní Ìmúdẹ, ìlú tó wà lábẹ́ Ìmúdẹ 17 ni wọ́n. 17 ni wọ́n. Kí wọ́n padà sí Mòrògbó, ìlú tó wà lábẹ́ Mòrògbó fúnra rẹ̀, àwọn fúnra rẹ̀ márùn-ún ni wọ́n. Wọ́n padà sí Bùjẹ́wù, ìlú tó wà lábẹ́ kò ṣẹ́kà. Ẹ yá padà sí Gbọ̀kú, níbi tí kábíyèsí ọlọ́tọ̀ fúnra rẹ̀ ti wá, tó jẹ́ oko, tó rẹ́ni tó bá wà lọ́tọ̀ yìí tó bá ní oko kì í ṣọmọ ọ̀tọ̀. Ọgbẹ́dẹ̀ níbi tí wọ́n ti wá.
Bí bá a ti ní oko la gbọ́rọ̀ nílé, bá a ti ní la gbọ́rọ̀ lóko.
Bẹ́ẹ̀ ni. Bí Kẹ́mi ṣe sọ, tí ìbá kó wọn ọmọ òun jẹ, tó bá ní agbolé ọ̀tọ̀ kì í ṣọmọ ọ̀tọ̀. Tí ìbá ní òun ọmọ Òrògbó tó ní agbolé ọ̀tọ̀ kì í ṣọmọ ọ̀tọ̀ o. Ọmọ Bùjẹ́wù ni mí, tó ní agbolé kì í ṣọmọ ọ̀tọ̀. Tó bá jẹ́ ọmọ Gbọ̀rọ̀kú tó ní òun lágbolé kì í ṣọmọ ọ̀tọ̀, kì í ṣọmọ ọ̀tọ̀. Àyàbá ni. So agbolé ó pọ̀, mélòó fẹ́ kà lẹ́yìn Adépèlé.
Tó ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ wa lórí amóhùnmáwòrán ti ìpínlẹ̀ Ògùn, Ogun State Television, Abẹ́òkúta níbí. Ètò yín, ètò wa, nílẹ̀ Oòduà ní ètò tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àlejò wa lórí ètò lónìí, àwọn náà ni kábíyèsí aláyélúwà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọba Ẹ̀dà Josiah Àìná Ọláríwájú Ilémobádé Àìná Kúyàmíkù kìíní, ọlọ́tọ̀ ti Ọ̀tọ̀ Àwórì, èyí tí wọ́n ṣe ayẹyẹ ọdún 15 lórí àpèrè àwọn baba ńlá wọn. Ẹ jẹ́ àtẹ̀síwájú pẹ̀lú kábíyèsí. Kábíyèsí aláyélúwà, Kádé ó pẹ́ lórí bàbá.
Wọ́n jẹ́. Àṣẹ náà.
Ẹ jẹ́ kí a wò ó báyìí kó tó di wípé wọ́n wò ó lé ní èjì wípé tó ẹni báyìí báyìí ni ipò yìí tọ́ sí. A mọ̀ wípé ó ní ìpele tẹ́ ti gbé látòrí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo ni kábíyèsí lọ?
Ẹ kábíyèsí ò kàwé púpọ̀, ṣùgbọ́n láwọ̀kọ́ mo dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Mo lọ sí Anglican Primary School Ọ̀tọ̀. Mo ṣetán ní 1974. 1974 ni mo ṣetán. Ṣùgbọ́n ìrìn àjò ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà o. Ọdún keje tí mo parí primary school, mo padà sí secondary school.
Lẹ́yìn ọdún keje.
Bẹ́ẹ̀ ni, mo padà sí secondary school. Ó ti dá sí i. Tó bá ti parí, ká dúpẹ́ fún bàbá Ajákàndé lẹ́kọ̀ọ́. Òun ló sọ́gbà ìpè tó bá ti parí sí primary school wọ secondary school, ìdánwò la máa ń ṣe. A bá ṣèdánwò, ó ṣèdánwò 1975 sí modern school, mi ò wọlé. 76 ni mo wọlé. Ní 76 ni mo wọlé sí modern school ní Wúrájìdò modern school ńgbà yẹn. Bàbá tó bí mi kú. First time tá a wà, kò sí níwájú, kò sí lẹ́yìn, kò sí ọ̀tún bẹ́ẹ̀ tí wọ́n lọ. Mo dẹ́ tó gbẹ́dọ̀ kó ràbí kúrò ńbẹ̀ ni. Mo wá lọ kọ́ iṣẹ́ ọwọ́. Mo lọ kọ́ bọ́ ṣe ń ta nǹkan tó bá jẹ́ ẹ̀kọ́ iná pátápátá. Mo lọ kọ́ṣẹ́, mo dẹ̀ mọ́ síbi tó dé. Mo wá padà sí secondary school ní 1981. Mo padà sí secondary school mi. Mo dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Lẹ́yìn yẹn, mo ṣiṣẹ́ ní gbogbo iléeṣẹ́ tó pọ̀ jù gan kí n bá lè dé ènìyàn. Lẹ́yìn tí mo bá kúrò ńbẹ̀, tí mo kúrò ní àwọn ibi iṣẹ́, Ọlọ́run tó wá bá mi ṣe, mo wà láwọn tí aráàlú fẹ́ pé ọmọ ìwọ ni kò lọ ṣojú, mo lọ ṣe kánsílọ̀ ní local government tó yẹ pé ó lókìkí jù ní gbogbo Èkó. Wọn náà pè ní Ọ̀jọ́ majority.
Ọ̀jọ́ majority.
Bẹ́ẹ̀ni, mo ṣe kánsílọ̀ lọ́jọ́ majority. Ṣùgbọ́n nítorí ikú Abíọ́lá àti Abacha ńgbà yẹn, ọdún 3 ló yẹ ká lò, ọdún 3 ló yẹ ká lò. Àwa lọ lo ikú yẹn, ó jẹ́ kó dá gbogbo ànúgbà yẹn. A lo oṣù 13 bí 14 la lò ńgbà yẹn ṣá. Mo dúpẹ́ fọlọ́run lẹ́nu.
Àdúpẹ́.
Fọlọ́run. Lẹ́yìn yẹn, mo wá padà lọ pé ibi tí mo wá kiri ìlú ó tò, èmi kò gbọ́dọ̀ ga nínú ọlá, nínú ọlà, nínú ẹ̀kọ́, ń gbọ́dọ̀ ga.
Ọlá.
Bàbá ò sí, ìyá ò sí o, ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run.
Adúpẹ́.
Ìyá mi jìyà tó pọ̀ lórí mi torí bàbá mi ti kú ní 1976. Wọn ni mo sọ kó dá mi padà ní modern school mo sọ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n lèmi mo dúpẹ́ fọlọ́run.
Adúpẹ́.
Níbi tọ́lọ̀ tó máa bá ṣe lẹ́yìn tó pa fi kánsílọ̀ mi, torí àsìkò tá ò rán lé wa kúrò ńbẹ̀, mo á padà sí ilé ẹ̀kọ́ gíga yunifásitì pé gẹ́gẹ́ bó ṣe rí mi bá lọ, n gbọ́dọ̀ bá òde sọ. Nígbà tó wá di 1990 ní 2000, wọ́n wò pé kí ni o, nítorí ìgbà yìí tẹ́ ẹ̀ bá rówó skul sọ, tẹ́ ẹ̀ bá rówó níwèé sọ, tẹ́ ẹ̀ ṣe sáà, wọ́n máa jẹ́ kókù ìṣẹ́jú 10 tàbí 20 ọdún àbẹ̀ 20 ìṣẹ́jú tàbí 30, wọ́n á ní kẹ́ wọlé. Wọ́n tẹ̀ kó o lè kọ́kọ́ kàn kò sí kan tó fẹ́ kọ́. Mo á rò lọ́jọ́ pépà tó kù bí mẹ́ta fẹ́, mo gbé ọkọ̀ mi kúrò pé mi ò ṣe mọ́, láì mọ̀ pé irú orí báyìí ń bọ̀. Nígbà 2007 làwọn ìlú pè mí pé ìwọ ló tọ́ sí, òun ni mo jọba. Lẹ́yìn 2007, wọ́n á padà sí yunifásitì mi ìmí.
Lẹ́yìn tí ẹ ti di kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ń padà sí yunifásitì. Political science mo rí ìdìgbà yẹn, ṣùgbọ́n sì mo á rí di guidance and counseling.
G&C.
Bẹ́ẹ̀ ni, G&C mo lọ rí ní, mo lọ kọ́ ní yunifásitì ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́ pé mo parí ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá di ọjọ́ 28 oṣù yìí, ọmọ tó rí owó léwé san Nígbà yẹn, ó wá ti kọ́ hall ńlá fún yunifásitì tó ti lè kúrò.
nígbà náà. Ìyẹn ní Lagos State University.
Ní Lagos State University of Education. Bẹ́ẹ̀ni, tẹ́lẹ̀ formerly it was a College of Education.
College of Education.
Ṣùgbọ́n ṣe ti di Lagos State University of Education.
LASUED.
Bẹ̀lẹ̀ aṣọ ẹ̀ta ẹ̀ ṣe. Ọmọ tó rí owó iléèwé san, ó ti kọ́ hall sí tàbí màá ṣí ní ọjọ́ 28. Ìyẹn ni mo sọ fún gbogbo àwọn èèyàn, ẹ má rọra yín pin o, ẹ má rọra yín pin, ẹ má rọra yín pin. Tẹ́mi ò bá tí bọ́, ìrètí bọ̀, ìrètí wà, ìrètí ń bọ̀, ìrètí wà. Kí ẹdúkàdúkà, ẹ má rọra yín pin. Bó ṣe rí nìyẹn o, ìrìnàjò mi díẹ̀ nìyẹn o.
Kájọ pẹ́ lórí kábíyèsí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, torí pé gbogbo ohun tí à ń gbọ́ pẹ̀lú àwọn aráalé tí wọ́n wò wá, eléyìí fi hàn wípé ẹ̀kọ́ ńlá òun ni gbogbo ohun tí à ń gbọ́ láti ọ̀dọ̀ kábíyèsí yìí. Kí Ọlọ́run ọba kó túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí yín, kó jẹ́ kẹ́ ẹ pẹ́ pẹ́pẹ́ lórí àpèrè, kírùkẹ̀rẹ̀ kó máa pọ̀ sí ní ọwọ́ kábíyèsí. Ó dá kábíyèsí, ẹ jẹ́ ká wò ó láti ìgbà tí àwọn ìlú tí wọ́n ti ní tó ẹni tí ipò yìí tọ́ sí rèé, tí ẹ ti bẹ̀rẹ̀ láti ọdún 15 sẹ́yìn, báwo ni ìdàgbàsókè ṣe rí láàrin ìlú?
Ah, mo sọ fún lẹ́kọ̀ọ́ pé èmi lọ́ba 17. Láwọn kan bí tẹ́wà lẹ́nu, mo kọ́ ibí fún ìlú ni.
Yẹn ààfin tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni, mo kọ́ fún ìlú ni, owó ara mi kọ́ fún ìlú yìí. Mo kọ́ fún ìlú torí pé látìgbà tó ti jọba lọ́tọ̀, tó bá kéré jù, èyí fúnra mi mo ríra mi gẹ́gẹ́ bí ọba kẹta, torí ọba tí mo wà ní kékeré tí ó kú tó sẹ́gbẹ̀yìn tó wàjà, 76 ní wọ́n wàjà. Ẹ tẹ́ ń gba ìtẹ́ lọ́wọ́ ẹ̀, 2004 làwọn náà wàjà. Mo ti rí méjì. Oníkálukú wọn jọba sínú ilé wọn ni, tó rẹ̀ kó rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Gbogbo kọ́ níjọba lè ṣe o, gbogbo kọ́ níjọba lè ṣe. Àwọn náà á wà ní ipò láti ràn ara lọ́wọ́. Ẹ tó bá dẹ̀ ṣípá sí ìlú, wọ́n máa gbé sókè. Òun mo ṣe kọ́ àfi tẹ́ ẹ wò lórí tẹlifíṣàn yìí. Òun mo ṣe kọ́ fún ìlú pé ọjọ́ 28 àmàṣíbí náà kí wọ́n á kókó rẹ̀ lé ìlú lọ́wọ́.
Ẹni pé tá a bá ṣe ń ṣí gbọ̀ngàn tẹ kọ́ sí Làsúsù, Àkọ́ sí palace náà.
Ilé àkọ́kọ́ fẹ́ ṣí. Ilé àkọ́kọ́ fẹ́ ṣí. Ká kúrò bí apàdà sí gbọ̀ngàn yẹn.
Àwa lọ sí ibẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, gómìnà mi dẹ̀ dá mi lójú pé àwọn pọ̀ ń bí.
Ìyẹn gómìnà ti ìpínlẹ̀ Èkó.
Ìpínlẹ̀ Èkó.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láti ṣe Ara àwọn ọkọ̀ tí Ọlọ́run ṣe fún mi nìyẹn.
Lẹ́yìn yẹn náà, ẹ̀yin gan fúnra rẹ̀ máa padà wọ àárín ìlú. Ẹni ẹ lè rí dáadáa lọ́sàn-án, ṣùgbọ́n lálẹ́ ọ̀sán rẹ̀ lọ síbẹ̀. Gbogbo ìgà ẹ tó bá pè gbogbo wọn, gbogbo wọn ló níná, torí mo ti fo oníkálukú, mo ti yí oníkálukú kúrò nínú òkùnkùn.
Nínú òkùnkùn.
Bẹ́ẹ̀.
Wọn ti ní street light títí wọn.
Bẹ́ẹ̀ ni, NEPA múná wá, kò múná wá, iná tí wọ́n á tàn.
Òun náà ti ń wò lójú amóhùnmáwòrán báyìí.
Bẹ́ẹ̀ ni ẹ so ní wọ́n máa tàn ẹ. Ok, òun náà ni inú mi dùn tó pọ̀ jù. Kì í ṣe ẹnì kan o, ẹ wo gbogbo ìlú tó wọ̀ ọ̀tọ̀, ẹ wò lásìkò tèmi wọ́n gbé college education kúrò tó di university.
Wọ́n sọ di university.
Tó sọ di university. Lásìkò tèmi, àìmọye iléeṣẹ́ ló ti wọ̀lú, àìmọye iléeṣẹ́ ló ti wọ̀lú, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mi ló fẹ́ kà. Ṣùgbọ́n àyè náà tí wàá ṣe kọ́ fún mi, ẹ padà sáré ìlú kẹlẹ̀ bèrè pé tani kábíyèsí ọlọ́tọ̀ ọ̀tọ̀ Àwórì. Nǹkan tó bá rí bẹ́ẹ̀, ẹgbẹ́ sórí afẹ́fẹ́.
Láti jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Oòduà ní tilé toko, àwọn tó ń wò wá látòkè òkun báyìí, kí wọ́n máa mọ ipa ribiribi tí kábíyèsí tí wọ́n ń kó láti ìgbà tí wọ́n ti wà lórí àpèrè gẹ́gẹ́ bí ọlọ́tọ̀ ti Ọ̀tọ̀ Àwórì. Ohun tí ò ṣe é fọwọ́ bò mọ́lẹ̀, òun náà ni ìgbéga tó ti dé bá ìlú Ọ̀tọ̀ Àwórì lákòókò tí kábíyèsí tí wọ́n ti wà ní orí àpèrè. Òun náà ni ẹ ti ń wò lójú amóhùnmáwòrán yín. Ìlú Ọ̀tọ̀ Àwórì náà ni a sì wà báyìí. Ó dé, kábíyèsí, gẹ́gẹ́ bí ayẹyẹ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a fẹ́ kí ẹ fi ẹ̀mí ìmoore hàn, kí ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba, àwọn lóyè lóyè, àwọn gómìnà gómìnà àti àwọn aláṣẹ tí wọ́n bá ń ṣe àjọyọ̀ láti ọjọ́ tí ayẹyẹ náà tí ó ti bẹ̀rẹ̀.
Mo dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Tí bá ní kí n dúpẹ́, Ọlọ́run ti bá mi dúpẹ́ fún gbogbo wọn. Ibo ni kí n ti bẹ̀rẹ̀, ibo ni kí n parí ẹ̀ sí? Ìrànlọ́wọ́ lọ́tún, ìrànlọ́wọ́ lósì, kí ni ta ni kí n dárúkọ tí mò ń ní ṣe lómi? Ìjọba ìpínlẹ̀ Èkó fúnra wọn, ah, ẹnu mi ò gbọ́ pẹ́ o, ètè mi ò gbá yìí. Ṣé ìjọba ìpínlẹ̀ náà ni kí n wá sọ ni, àbí ti ìbílẹ̀ ni kí n sọ ni? Ẹnu mi ò gbọ́ pẹ́. Ṣé àwọn olóyè àbáwọn ọ̀rẹ́ ní kí n wá dárúkọ? Má dárúkọ ẹnìkan bí àwọn tó kọ àrùbẹ ni pé tàbí gbogbo yín pátá, ẹni ló lè fẹ́ kábíyèsí Ọlárẹ̀wájú ọmọ Àyìnà Kúyàmíkù tí gbogbo yín mọ̀ ní Ògún Àwò. Mo dúpẹ́ púpọ̀ jù. Mi ò lè dárúkọ ẹnìkan ní torí pé mo pé kò sí ẹni tó gbàgbé mi ní Ọlọ́run rẹ̀ nígbà gbogbo yín. Mo dúpẹ́ púpọ̀ jù. Ọlọ́run á lè bá mi ṣe, Ọlọ́run á sọ̀rọ̀ fún yín, oore owó, èrè ọmọ, ire àlàáfíà, gbogbo ọ̀nà tó lọ́jọ́ òní wá sọ̀rọ̀ fún yín o. Mo mọ̀ lóore o, gbogbo yín pátá mo mọ̀ lóore. Mi ò fojú pẹ̀lú nǹkan rẹ, mo mọ̀ lóore.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.